A ò fi kún ọjọ́ 10 oṣù yìí tá a sọ pé gbígba owó àtijọ́ yóò wá sópin o, Emefiele ló sọ bẹ́ẹ̀. Báǹkì àpapọ̀ ilé wa ti da oògùn ẹ̀fọ́rí sáwọn aráàlú láyà. Wọ́n ní kí wọ́n máa fomi lò ó pẹ̀lú bí ọ̀gá àgbà wọn Godwin Emefiele ṣe sọ pé kò ní í sí àyípadà nínú gbèdéke ọjọ́ 10 oṣù kejì ọdún yìí tí àwọn ti kéde pé gbígba owó náírà àtijọ́ yóò dópin, bó tiẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa ti so wọ́n lọ́wọ́ kọ́ lórí eléyìí lọ́sẹ̀ tó kọjá. Ìyàtọ̀ tó kọ̀ wà níbẹ̀ ni ìkìlọ̀ tó fún àwọn tó ń fi ẹ̀rọ ìpọwó alábọ́dé POS ṣiṣẹ́ ṣe pé wọn kò gbọ́dọ̀ gbà ju 200 náírà lọ lórí owó tí wọ́n bá fún àwọn èèyàn, èyíkéyìí tó bá gbà jù bẹ́ẹ̀ lọ táwọn bá gbámú yóò rẹ́wọ̀n he. Ó sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn alẹ́nulọ́rọ̀ kan sọ̀rọ̀ nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kejì yìí. Emefiele ní ọ̀rọ̀ àìrí owó gbà tí ń lọ sílẹ̀ látìgbà tá a ti pàṣẹ pé kí wọ́n máa san owó fáwọn oníbàárà lórí káńtà ní àfikún sí ti ẹnu ẹ̀rọ tó ń pọwó tí wọ́n sì tún rí owó gbà níbẹ̀ àti bí a ṣe ń ṣe àmúlò àwọn aṣojú kan káàkiri. Pẹ̀lú eléyìí, kò sí ìdí kankan láti tún sún ọjọ́ 10 oṣù kejì tí àwọn fi gbèdéke rẹ̀ lélẹ̀ láti gba owó mọ́. Ọ̀pọ̀ àwọn aṣáájú wa ni wọ́n ń gba owó tuntun yìí tí wọ́n sì ń kó o pamọ́ fún ìdí pàtàkì tó jẹ́ pé àwọn nìkan ni wọ́n mọ̀ ọ́, ṣùgbọ́n mi ò fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ lórí eléyìí. Níbi tí nǹkan dé dúró, ọ̀pọ̀ ilé ìfowópamọ́ ni kò gba owó àtijọ́ náà mọ́, bẹ́ẹ̀ làwọn ilé epo àtàwọn ọlọ́jà míì ti ń kọ́, bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ tó ga jùlọ ti dá wọn lọ́wọ́ kọ́ lórí eléyìí látàrí ẹjọ́ tí àwọn gómìnà mẹ́ta kan ti ìpínlẹ̀ Kogi, Kaduna àti Zamfara pé ìjọba àpapọ̀ àti báǹkì àpapọ̀ ilé wa pé kí wọ́n dá wọn lọ́wọ́ kọ́ lórí fífòpin sí gbígba owó náírà àtijọ́. Àṣẹ ilé ẹjọ́ tó ga jùlọ tí wọ́n gbé ẹjọ́ náà lọ ni pé kí wọ́n sì dúró ná lórí ìpinnu yìí tí wọ́n sì fi ìdájọ́ lórí rẹ̀ sí ọjọ́ 15 oṣù kejì ọdún yìí. Ṣùgbọ́n báǹkì àpapọ̀ ilé wa ti ní kò sóhun tó jọ bẹ́ẹ̀, òpin ti dé bá gbígba owó tuntun náà látọjọ́ 10 oṣù yìí. Ìpinnu báǹkì àpapọ̀ ilé wa yìí ti kó ọ̀pọ̀ sínú wàhálà pẹ̀lú bí wọn kò ṣe rí owó tuntun gbà tí àwọn ọlọ́jà tó fi mọ́ báǹkì pàápàá kò sì gba owó àtijọ́ lọ́wọ́ wọn. Ohun tí ọ̀pọ̀ àwọn báǹkì ń sọ ni pé àwọn kò rí ìwé àṣẹ kankan gbà láti ọ̀dọ̀ báǹkì àpapọ̀ ilé wa tó jẹ́ olórí wọn pé wọ́n ti sún ọjọ́ tí gbígba owó àtijọ́ náà yóò dópin síwájú. Ìdí sì nìyí tí ọ̀pọ̀lọpọ̀ wọn kò fi gba owó náà lọ́wọ́ àwọn aráàlú. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.